Dédé àsìkò yìí láti ìkànnì BGI TV, ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọgbọ̀njọ́ nínú oṣù kẹrin ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n sì tún pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Sultan ti Sokoto ti ké sáwọn mùsùlùmí òdodo láti máa wo ojú ọjọ́, ìyẹn òṣùpá, fún ti Shawwal. Ẹnìkan tó rí kó yọ kúrò lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí ló ti sọ wípé àwọn Fúlàní tó jí òun gbé ti sọ páwọn làwọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Agbọjẹ́ amòfin ní Fẹ́mi Fálànà ti sọ ìdí tí ò fi dìbò fáàrẹ Muhammadu Buhari. Obìnrin kan ní àwọn aluni ní jìbìtì ni wọ́n ti lù ní jìbìtì mílíọ̀nù 26 náírà fún ṣíṣe ìwẹ̀mọ́ fún un. Lọ́wọ́ kan náà ni obìnrin tí wọ́n ṣekú pọkọ ẹ̀ níbi ayẹyẹ ìgbéyàwó kan lẹ́kọ̀ọ́ ti fọhùn sóde. Èèyàn méjì ló gbẹ́mìí mì níbi àkọlù ọkọ̀ kan tó wáyé lẹ́kọ̀ọ́. Ìròyìn ilẹ̀ òkèèrè. Ilẹ̀ Russia ló sọ àdó olóró míì sí Kyiv tí í ṣe olú ilẹ̀ Ukraine lásìkò tí ẹni tó jẹ́ ọ̀gá àgbà àjọ UN ń ṣàbẹ̀wò síbẹ̀. Ìròyìn eré ìdárayá. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Falcons torílẹ̀-èdè Nàìjíríà yóò tún máa wákò pẹ̀lú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Banyana Banyana láìpẹ́. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ròyìn, ẹ má gbàgbé o, lójú òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ́ like ẹ pé fáwọn ẹlòmíín kí wọ́n mọ̀ tẹ̀ ń gbádùn gan níkànnì yìí. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀ _22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lóní jẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ máa tẹ̀ láti kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Sultan ti Sokoto tó jẹ́ ààrẹ àpapọ̀ fún ẹgbẹ́ ti Nigerian Supreme Council for Islamic Affairs ló ti ṣàlàyé ọ̀rọ̀ wípé ó yẹ káwọn ọmọ mùsùlùmí òdodo kí wọ́n gbójú wo òṣùpá láti lè fi mọ̀ bóṣù bá tún ti wọlé dé, ìyẹn ti Ṣàwá. Ó ṣàlàyé pé gẹ́gẹ́ bí ààwẹ̀ ti Ramadan bó ṣe ń rodò lọ mumi báyìí ni kí wọ́n gbìyànjú àti máa wojú ọjọ́ níbi tọ́rọ̀ dé dúró. Bákan náà ló ń kí gbogbo mùsùlùmí òdodo fún ti ààwẹ̀ Ramadan eléyìí tí ó ti ń wá sópin lọ yìí. Ẹ̀wẹ̀, ẹnìkan tó rí kó yọ kúrò lọ́wọ́ àwọn agbésùmọ̀mí tí ń jí ní gbé ti padà fọhùn sóde, tó sì wípé àwọn tó jí ń gbé ló jẹ́ Fúlàní, tó sì wípé ipò tó lè Nàìjíríà wà báyìí ti wá fi hàn pé ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ti wá gbogbo kọjá bẹ́ẹ̀. Ó ṣàlàyé wípé lásìkò tí wọ́n jí òun gbé, wọ́n ṣàlàyé pé àwọn gan làwọn ní orílẹ̀-èdè Nàìjíríà, tó sì jẹ́ pé àwọn lè ṣe ohunkóhun lórílẹ̀-èdè àwọn. Lọ́wọ́ kan náà ló ṣàlàyé ìṣekúpani àbádì tó ń wáyé sáwọn aláìmọwọ́mẹsẹ̀ tó jára abúlé, àwọn èèyàn ìlú tó ń ti àwọn tí ń rìn lópòópónà tí wọ́n sì ń ṣekú pa jígbé lóòrèkóòrè jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Ó bẹnu àtẹ́lu eléyìí, tó sì ní ó yẹ kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ó tètè gbégbésẹ̀. Ẹni tí wọ́n jí gbé ọ̀hún ló jẹ́ olórin ẹ̀mí kan tó pẹ̀ ń jẹ́ Olúwatósìn Àlàó. Ó ṣàlàyé bí ipò nǹkan ṣe rí fóun ní àhámọ́ àwọn ajínigbé eléyìí tí wọ́n jí gbé, tó sì ṣàlàyé pé wọ́n dúró lórí ọ̀rọ̀ kan wípé lóòótọ́ àwọn làwọn ní orílẹ̀-èdè Nàìjíríà, táwọn sì lè ṣe bó ṣe wù wọ́n níbẹ̀. Àgbà ọ̀jẹ̀ amòfin kan eléyìí tó tún jẹ́ agbẹjọ́rò ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mọ̀ sí Fẹ́mi Fálànà ló ti fọ̀n sóde ìdí gan tí kò fi ṣàtìlẹ́yìn tó gbọngbọ́n fààrẹ Muhammadu Buhari lásìkò tó ń díje dupò àti lẹ́yìn ìgbà tó ti dórí àlééfà. Ó ṣàlàyé pé òun mọ̀ọ́mọ̀ òun ò dìbò fún ìṣèjọba ààrẹ Buhari ni nítorí pé kò ṣe àṣeyè tálákànṣepo tó ti bí mùṣemúṣe rẹ̀ gan ò ṣe dá múṣemúṣe. Lọ́wọ́ kan náà ló wípé ẹ̀tọ́ òun ni lábẹ́ òfin láti tako ìṣèjọba bú eléyìí tí ò bá ṣe dáadáa sáwọn orílẹ̀-èdè Nàìjíríà nítorí ìpalára ńlá eléyìí tí ó ń kó bá orílẹ̀-èdè. Obìnrin kan Ni wọ́n ti gbá tí wọ́n sì tún lù ní jìbìtì látọwọ́ àwọn tí ó máa ń yí ọwọ́ padà kan, eléyìí tí wọ́n gbà ní mílíọ̀nù 36 náírà. Ìròyìn ṣàlàyé pé obìnrin ọ̀hún ń ló san owó ọ̀hún jáde fún wọn níye tó tó 29,000 pounds, àmọ́ tó jẹ́ pé nígbà tán ṣẹ́ sówó Nàìjíríà, ó jẹ́ mílíọ̀nù 26 náírà. Wọ́n gbé àwọn wọ̀nyẹn lọ síwájú ilé ẹjọ́ kan eléyìí tí ń bẹ ní Èkó, níbi tí àjọ akóròyìnjọ ilẹ̀ Nàìjíríà tí ó ti bẹ̀rẹ̀ sí ṣàkọọ́lẹ̀ bí ipò kan ṣe rí. Muhammed Samatu tó jẹ́ ọmọ 40 ọdún àti Ajani Kazeem tó jẹ́ ọmọ ọdún 37 ni wọ́n sọ pé àwọn mọ ohun tí wọ́n lè ṣe láti fi yanjú ìṣòro obìnrin náà eléyìí tó bá wá sọ́dọ̀ wọn. Ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ní ìlẹ̀dí àpòpọ̀ àti ìlú ní jìbìtì, olè jíjà eléyìí tí wọ́n ní kò bófin orílẹ̀-èdè Nàìjíríà mu. Àwọn wọ̀nyẹn ni wọ́n padà ń sọ fúnlé ẹjọ́ báwọn ò jẹ̀bi àwọn ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn wọ́n. Ẹni tó jẹ́ agbèfọ́ba SP Ìdòwú Òsúngbúre ó ṣàlàyé wípé ń ṣe ni àwọn ọ̀daràn náà ló jẹ́ pé wọ́n rí wọn pẹ̀lú ìwà olè jíjà àti ìlú ní jìbìtì eléyìí tí wọ́n lu obìnrin kan tó pẹ̀ jẹ́ Juliet tó lọ bá wọn láti lè fi ṣàfọ̀mọ́ ara ẹ̀ kúrò nínú wàhálà kan eléyìí tí ń bá jà, àmọ́ tó jẹ́ wípé ọ̀rọ̀ padà rí bí àwọn arábí ṣe sọ pé máa rí. Adájọ́ ilé ẹjọ́ májísírèètì náà, Adéọlá Adédayọ̀, eléyìí tó ń gbẹ́jọ́ ọ̀hún ló wá ní òun gba onídùúró ẹnì kọ̀ọ̀kan wọn pẹ̀lú mílíọ̀nù 5 náírà lẹ́nìkọ̀ọ̀kan tó ń ti onídùúró méjì ní ìgbéléwọ̀n iye owó ọ̀hún. Ó wá sún ìgbẹ́jọ́ ọ̀hún sí ọjọ́ iwájú, sí ọjọ́ 17 oṣù karùn-ún ọdún 2022 tá a wà nínú èyí. Ìyàwó ọkùnrin kan tí wọ́n ṣekú pa tó jẹ́ pàràkòyí oníṣòwò kan níbi ayẹyẹ ìgbéyàwó ní ìpínlẹ̀ Èkó ló ti fọhùn sóde lórí ọ̀rọ̀ ikú ọkọ ẹ̀. Obìnrin náà tó pẹ̀ ń jẹ́ Vivian Obieshi, òun ló ti ṣàlàyé nípa ọkọ rẹ̀ tó ń jẹ́ Chikere, eléyìí tí wọ́n yìnbọn fún tí wọ́n sì ti kó alátọwọ́ òṣìṣẹ́ elétò ààbò kan tó jẹ́ mọ̀pó ní ìpínlẹ̀ Èkó. Ó ṣàlàyé pé ọkọ òun gan ló jẹ́ pé kò fẹ́ràn irú àyíká tó bá rẹ̀ lásìkò tí ó lọ yẹ́ ọ̀rẹ́ rẹ̀ kan sí, eléyìí tó kọ̀ ẹ̀ ń jẹ́ Aṣíwájú, lásìkò tí ó ń ṣe ọjọ́bí. Ó ṣàlàyé pé Aṣíwájú ọ̀hún fún rẹ̀ ló pè é wá síbi ayẹyẹ eléyìí tó ń ṣe ọ̀hún, àmọ́ tó jẹ́ pé nígbẹ̀yìngbẹ́yìn wọ́n padà ṣekú pọkọ ni. Ó wá ṣàlàyé síwájú pé ó dàbíi pé ejò lọ́wọ́ nú lórí irú ikú tó pa ọkọ òun, nítorí bí ìgbà téèyàn tán ni lọ́ọ́ pa ni ọ̀rọ̀ náà ló ṣe jẹ́ lára òun. Ìjàmbá ọkọ̀ kan tún wáyé nípínlẹ̀ Èkó eléyìí tó gba ẹ̀mí èèyàn méjì lásìkò tí ọkọ̀ akóyọyọ kan tí ó dá rògbòdìyẹ lẹ̀ pẹ̀lú àwọn ọkọ̀ míì lópòópónà kan tó jẹ́ afárá tó lọ já Mainland sí Ọjọ́ta ní Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó. Ìròyìn ṣàlàyé síwájú wípé ìjàmbá ọkọ̀ ọ̀hún ló wáyé ní nǹkan bíi aago 2 òru ní ọwọ́ àná òde yìí lẹ́yìn ọ̀rẹ́yìn tó sì wá padà mú rògbòdìyẹ sílẹ̀. Ìròyìn ṣàlàyé pé àwọn tó gbẹ̀mí mì náà ló jẹ́ pé wọ́n ń padà bọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti lọ ra àwọn nǹkan tó yẹ kí wọ́n rà. Lẹ́yìn ìgbà náà ló di wípé wàhálà ọkọ̀ ló dédé ṣẹyọ, léyìí tó sì mú kí èèyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ kú. Ọ̀kan lára àwọn tó kú tó pẹ̀ ń jẹ́ Blessing ni àwọn mọ̀lẹ́bí rẹ̀ ti tètè gbé lọ báyìí lẹ́yìn ọ̀rẹ́yìn, tí ọ̀kan yòókù sì wà ní ilé ìwòsàn eléyìí tí wọ́n gbé sí ní ibùdó ìgbókùúpamọ́sí tí ń bẹ nílé ìwòsàn lágbègbè náà. Nínú ìjàmbá ọkọ̀ ọ̀hún ló ní nǹkan ṣe pẹ̀lú ọkọ̀ dáńfó kan eléyìí tó jẹ́ ti ọkọ̀ èrò tó ń ti àwọn míì. Àjọ tó ń bójútó ààbò ojú pópó wá ṣàlàyé nípínlẹ̀ náà wípé eré àsápajúdé ló ṣokùnfà ìjàmbá eléyìí tó wáyé lágbègbè náà. Ìròyìn ilẹ̀ òkèèrè. Ìròyìn ti fi hàn dé pé ilẹ̀ Russia ló tún wà nídìí àdó olóró míì eléyìí tó tún bú gbàù sí Kyiv lásìkò àbẹ̀wò ẹni tó jẹ́ ọ̀gá àgbà darí àjọ ìṣọ̀kan àgbáyé ti UN. Ilẹ̀ Russia Ni ó ti padà fìdí ẹ̀ múlẹ̀ páwọn gan làwọn wà ń dí àkọlù náà lásìkò àbẹ̀wò pàtàkì kan tí ọ̀gá àgbà, akọ̀wé ọ̀gá àgbà àjọ UN tó wá ṣe àbẹ̀wò sí olú ilẹ̀ Ukraine, léyìí tó jẹ́ ọ̀sẹ̀ àlàfo ọ̀sẹ̀ 2 tí wọ́n ti kọ́kọ́ yìn kan ṣáájú. Nínú àkọlù eléyìí tí wọ́n ti ju àdó olóró yìí ní oníròyìn kan ló ti gbẹ́mìí mì lásìkò náà. Ààrẹ ilẹ̀ Ukraine Volodymyr Zelensky òun ló rí léyìí gẹ́gẹ́ bí ohun tó kù díẹ̀ káàtó àti àkọlù bú eléyìí tí ò nífẹ̀ẹ́ ọmọnìyàn. Ìròyìn eré ìdárayá. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù obìnrin torílẹ̀-èdè Nàìjíríà tá a mọ̀ sí Super Falcons yóò tún máa wákò pẹ̀lú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Banyana Banyana lẹ́ẹ̀kan sí i. Ìròyìn ṣàlàyé pé pẹ̀lú bí ìdíje tàwọn obìnrin ti adúláwọ̀ bí ó tún ṣe máa tún wáyé, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Nàìjíríà tóbìnrin yóò máa pàdé ikọ̀ wọn míì tó jẹ́ ti orílẹ̀-èdè South Africa. Ìròyìn ṣàlàyé pé inú ìpín sí eléyìí tí ikọ̀ náà wà, òun ló jẹ́ pé wọ́n ti máa wá kò pẹ̀lú ti Botswana àti Burundi nínú ìdíje eléyìí tó jẹ́ lẹ́ẹ̀kẹrìnlá rú ẹ̀, léyìí tí ó wáyé láàrin ọjọ́ 2 oṣù keje sí ọjọ́ 23 oṣù keje ọdún tá a wà nínú èyí ní Morocco. Orílẹ̀-èdè Nàìjíríà àti South Africa ló ti pàdé rí ní inú ìdíje kan eléyìí tí wọ́n gbà kọjá, eléyìí tó mú kí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti South Africa kó pegedé tí wọ́n sì jáwé olúborí látàrí bí ìdíje náà bó ṣe parí sí ọ̀mì, léyìí tí ò jẹ́ kí wọ́n lè ní àkójọpọ̀ ẹ̀rí májẹ́mìísó tí ó jẹ́ kí wọ́n lè ṣàṣeyọrí borí ilẹ̀ South Africa. Lọ́wọ́ yìí, ikọ̀ ti Super Falcons ti Nàìjíríà ó tún máa pàdé wọn lẹ́ẹ̀kan sí i. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ kò ìròyìn sọwọ́ sísàlẹ̀ yẹn kẹ́ ẹ sì pín fẹ́lòmíì. Ojú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ máa tẹ̀ láti kàn sí yàrá ìpolongo ọjà wa. Èyí lópin ìròyìn. Ẹgbọ́n àwọn kókó inú ẹ̀ lẹ́ẹ̀kan sí kí n tó lọ. Mo kà á fún yín wípé Sultan ti Sokoto ti rọ àwọn mùsùlùmí láti máa wojú ọjọ́ níbi ọ̀rọ̀ dé dúró báyìí. Ẹ̀tún rí gbọ́ wípé àwọn Fúlàní ti kéde páwọn làwọn lórílẹ̀‐èdè Nàìjíríà fún ọ̀kan lára àwọn tí wọ́n jí gbé. Mo tún mú wá fún yín pé Fálànà wípé òun ò tẹ̀lé ààrẹ Buhari nítorí òun tako àìṣèjọba lọ́nà tó tọ́. Mo tún kà á fún yín wípé obìnrin kan ni wọ́n ti lù ní jìbìtì mílíọ̀nù 26 náírà látàrí pé ó fẹ́ ṣàfọ̀mọ́ lọ́wọ́ àwọn alágbèélẹ̀rọ kan. Ẹ̀tún rí gbọ́ wípé ìyàwó ẹni tí wọ́n pa ọkọ rẹ̀ síbi ayẹyẹ tí ọjọ́bí tó wáyé lẹ́kọ̀ọ́ ló ti fọhùn sóde. Mo tún mú wá fún yín pé ìjàmbá ọkọ̀ kan tó wáyé lẹ́kọ̀ọ́ ṣekú pààyàn méjì. Ìròyìn eléré ìdárayá, mo tún mú wá fún yín wípé ilẹ̀ Russia ló tún ju àdó olóró míì sí Kyiv lásìkò àbẹ̀wò ọ̀gá àgbà kan tó wà nínú àjọ UN. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Falcons tóbìnrin Nàìjíríà ó tún mọ̀ wá kò pẹ̀lú ojúgbà wọn tó jẹ́ ti Banyana Banyana lẹ́ẹ̀kan sí. Èyí lópin ìròyìn àgbáyọ afúntidédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún ń pè mí. Ó dìgbà kan náà ká tún fèrè pàdé.